Jésù lógo, mo yìn Jésù lógo. Ìpè tó pè mí, ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Mo sọ sínú ayé gbogbo ẹni tó ń wò mí lónìí. Mo sọ sínú ayé rẹ arákùnrin, mo sọ sínú ayé rẹ arábìnrin. Gbogbo ogun tó lò ní rọ́nà lọ, gbogbo ogun tó lò ní rọ́nà àbáyọ nínú ọ̀nà ìrìn àjò ayé ẹni, nílé ọkọ ni, níbikíbi ni, níbi iṣẹ́ rẹ ni, lórúkọ Jésù, ogun ọ̀run gbé wọn dé. Mo sọ tàṣẹ tàṣẹ, agbára tó ń bọ́ jagun lójú oorun àti lójú àlá tó lò ní lọ, tó ní nínú làálàá ló fi rìnrìn àjò ayé rẹ, mo sọ lórúkọ Jésù Kristi, ọ̀run tẹ̀ wọ́n rí. Bíbélì ti sọ wípé ó ní àwọn tí ikú sí ikú, àwọn tí ìyàn sí ìyàn, bẹ́ẹ̀ ni àwọn tí ìgbèkùn sí ìgbèkùn. Ẹni tí ó kú tí ògo ayé rẹ tí ó fi dìde, ẹni tí ó kú tí ògo ayé rẹ ó fi dìde, ẹni tí ìyàn ó mú tí wọ́n yóò fi làlùyọ. Àná ẹsẹ̀ mo sọ, ẹni tí ìyàn ó mú tó fi làlùyọ, ẹni tí ó wọnú ìgbèkùn tí wọ́n yóò fi ṣe oríire, lórúkọ Jésù Kristi, ọ̀run tì wọ́n síbẹ̀. Ó yá, ẹ gbọ́, mo sọ divine favour látọ̀run wá lórúkọ Jésù kó ṣàwárí rẹ. Ẹ̀bùn ńlá, ìbùkún àtọ̀run wá tí kì í lábàwọ́n, èyí tí kì í nídìíwọ̀n, lórúkọ Jésù, ọ̀run gbélé ọ lọ́wọ́. Àníṣe ó yá wọnú ògo lọ, ó yá wọnú ògo lọ. Àṣẹ ọ̀run gùn kò yí padà. Jésù Kristi agbára wa, àmín, àmín lórúkọ Jésù. Tẹ́ bá ní ìbéèrè tàbí ohun kan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹ̀mí mọ̀, kì í ṣe ti owó, bẹ́ẹ̀ ni kì í ṣe ti aṣọ, kì í ṣe ti mọ́tò, bẹ́ẹ̀ ni kì í ṣe ti ilé. Ẹ lè pè mí sí orí ẹ̀rọ yìí: 09032285557. Lẹ́ẹ̀kan sí, 09032285557. God bless you.